Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ máa kásán o. Etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Àwa láwọn máa wá, ẹ̀yin náà làwọn máa bá o. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti padà bójú bàbá Tinubu jẹ́? Ẹ máa ń gbọ́ tán máa ń dáṣà pé ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, kò ń ṣe bí ti bàbá Tinubu o. Wọ́n bà ojú bàbá Tinubu jẹ́ mọ́nàkáì tó dẹ̀ sẹ́ jẹ́ pé pínpín kò gbìn. Bẹ́ẹ̀ ni o, pínpín ò padà gbìn rárá. Ṣẹ́rí bàbá Tinubu ti kígbe síta, ó ti máriwo banú, ó ní ẹ dákun, ẹ gbà mí, nítorí àwọn Fúlàní ti fẹ́ bà tèmi jẹ́. Bàbá Tinubu ti pariwo pé ẹ dákun, ẹ gbà wọn, àwọn Fúlàní ti fẹ́ bà ti àwọn jẹ́. Ṣe bára nǹkan tá à ń sọ nìyí, ara nǹkan tí ọmọ Adéyẹmọ ń sọ nìyí wípé bàbá, ẹ tètè pín orílẹ̀-èdè yìí kó ní kálukú ó tètè lọ lọ́tọ̀ọ̀tọ̀. Now ẹ wá wo bí El-Rufai, ẹ wo bó ṣe yẹ̀yẹ́ bàbá Tinubu. Ẹ wá wo bí El-Rufai ṣe bójú bàbá Tinubu jẹ́, kó tiẹ̀ bẹ́ṣùbẹ̀gbà kó tó ṣèdájọ́ fún bàbá Tinubu. Ó ga o, ṣé wá tán? Èmi máa ń sọ fún yín wípé iṣẹ́ àwọn bàbá wa olóyè Sunday Igboho ṣá, iṣẹ́ àwọn bàbá wa Professor Banji Akíntóyè, iṣẹ́ wọn ń jẹ́. Bẹ́ẹ̀ ni iṣẹ́ wọn ń jẹ́, nítorí àwọn bàbá yìí wọ́n ṣe lọ́sàn-án lóru láti fi lè rí wípé Yorùbá bọ́ sí ìmúṣẹ. Wọ́n ṣe lọ́sàn-án lóru láti lè rí pé òmìnira dé bá wa pátápátá nílẹ̀ Yorùbá. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó bá sì ti ń ṣe ti àwọn ará ìlú, òun lọ́lọ́run gan máa ń fún ní àtìlẹ́yìn. Bẹ́ẹ̀ ni, òun lọ́lọ́run máa ń fún látìlẹ́yìn. Ṣé ẹ rí iná, gbogbo wa náà la mọ̀ pé láti lẹ̀ lẹ́yìn ìgbà tí 1914 amalgamation ti stop ní àwọn àjọ àgbáyé gan, àwọn orílẹ̀-èdè tó kù, wọn ò ṣàtìlẹ́yìn fún Nàìjíríà mọ́, nítorí wọ́n gbàgbọ́ wípé Nàìjíríà ti fẹ̀kọ̀ tán. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ti tán already. Gbogbo eléyìí tó dẹ̀ kù yìí, halẹ̀halẹ̀ lásán ni, pàǹdà ló kù. Nàìjíríà ti tán. Torí ẹ̀ la ṣe ń pariwo pé everybody, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. A ò lè jókòó ká máa wò ká má dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ẹ̀yin náà rí báyìí, ẹ wá wò ó, wá dàbí wípé El-Rufai of all people, ṣe ló wá dàbí pé òun gan-an ni ogun fún bàbá Tinubu. Àbí El-Rufai kọ́? El-Rufai tó jẹ́ wípé nígbà tó máa wà l'APC, kò sí ohun tí ò fi dánnu tán. Now gẹ́gẹ́ bí èmi ṣe ń rí i, mo fẹ́ lè sọ wípé ṣe rí àwọn Fúlàní ni wọ́n ń lo El-Rufai against bàbá Tinubu. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọ́n ti sọ wípé àníṣe àwọn á gba agbára ní 2027 tipá tí kúkú. Mo fẹ́ lè sọ pé El-Rufai ni wọ́n wá ń lò sí, nítorí wípé gbogbo àwọn northerns, mo mọ̀ pé gbogbo nǹkan tí El-Rufai ń ṣe, ó ti ní àtìlẹ́yìn àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ lẹ́yìn ni. Bí kì í bá ń ṣe pé ó ti ní àtìlẹ́yìn wọn ni, kò lè ṣe nǹkan tó ń ṣe. Ẹ wo àrà tó ń fi bàbá Tinubu dá, ẹ wo nǹkan tó ń fojú bàbá Tinubu rí láti fi lè jẹ́ kó yé yín pé ó ti ní àwọn ẹni ní mo sàn. Now ojú bàbá Tinubu sì ó ti wá bò. Ọ̀rọ̀ wọn wá dàbí ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni àsọ fún ọba jẹ́ ó gbà. Ṣé wá rí àwọn iṣẹ́ wèrè àwọn àgbààgbà Haúsá yìí, àwọn iṣẹ́ wọn kan yọ tó jẹ́ pé adẹ̀ ń rí gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé iṣẹ́ yìí tí Donald Trump gbé ogun dìde tí bàbá Tinubu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ certificate, ìwé ẹ̀rí kò ṣe ìwé ẹ̀rí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí gbogbo bí gẹ́gẹ́ bí tèmi ṣe ń wò, mo mọ̀ wípé àwọn àgbààgbà Fúlàní àwọn ló lọ competition against bàbá Tinubu tí wọ́n lọ fẹjọ́ sùn Donald Trump. Ìyẹn ló wá jẹ́ kí Donald Trump máa ṣe kíni, kó máa wà bó ṣe ń wù sí bàbá Tinubu. Ṣe bá ń pariwo fún bàbá Tinubu ń gbà yẹn pé àwọn tẹ́ ẹ fẹ̀yìntì yìí wọn ò wúlò débẹ̀, àwọn tẹ́ ẹ fẹ̀yìntì yìí ṣe èèyàn, ẹranko lásán, ìkejì ajá ló pọ̀ nínú wọn. Ṣùgbọ́n bàbá Tinubu ṣe gbígbé àìrọ́ ni o, pé bóyá wọ́n ń parọ́ mọ́ wọn.
Now, ẹ wo àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti fi rí pé àwọn fẹ́ gba ìjọba bàbá Tinubu. Gbogbo kò lọ school ẹ̀, gbogbo certificate ẹ̀, gbogbo agenda ẹ̀, gbogbo everything tí wọ́n fẹ́ fi máa fight against bàbá Tinubu yìí, mo fẹ́ lè sọ pé iṣẹ́ ọwọ́ àwọn àgbààgbà Fúlàní, nítorí normal normal gan, tó bá ń pẹran tí ó kàn ní, tó bá ń pẹran oníwo, ṣé bíi ti gbin El-Rufai ni? Bẹ́ẹ̀ ni, gbogbo wa la mọ̀ pé ṣé bíi ti gbin El-Rufai ni sí bàbá Tinubu. Àà, ẹgbẹ́ ń bígo padà, kò ṣerú ẹ̀ mọ́. Ṣùgbọ́n nítorí wípé wọ́n ti rí pé ọ̀nà táwọn lè gbé gbà kò ju wípé káwọn fi El-Rufai kó support El-Rufai pẹ̀lú àtìlẹ́yìn àwọn kọ̀ọ̀kan wà lọ́n competition against bàbá tí ṣe bá sọ ni. Ẹ̀rí bá ṣe ń yẹ̀yẹ́ bàbá Tinubu. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa gbó kó lọ fà á. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́. We want 100% freedom for Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá ti ṣetán láti gba òmìnira. Yorùbá Nation is what we desire, is what we've been craving for. Bẹ́ẹ̀ ni o, àwa ò fẹ́ nǹkan míì. Bẹ́ẹ̀ ni, bákan náà a dẹ̀ fẹ́ condition, ṣùgbọ́n bí kò ṣe pé ẹ fún wa ní orílẹ̀-èdè wa. Yorùbá Nation làwa fẹ́ lọ́wọ́lọ́wọ́, because a ti rí ọjọ́ ọ̀la Yorùbá, a ti rí bó ṣe dára tó, a ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ ògo ọmọ Yorùbá ní Nàìjíríà ń pamọ́lẹ̀. Tá a bá sì dìde ká gbára wa, ó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n á máa bá lọ báyìí ni. Ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. We want our Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, freedom for Yorùbá Nation, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo, lórúkọ Jésù, orílẹ̀-èdè Yorùbá á gba òmìnira. Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùà, Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Bákan náà, mega rally wa, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká tú yáyá, ẹ jẹ́ ká tú yàyà, ẹ jẹ́ á dìde fún òmìnira wa. Ká fi àsìkò yìí sọ fún wọn wípé ó tó gẹ́, alùbátà kan ìdarin èyí tó fìyà jẹ wá lórílẹ̀‐èdè wa, ó ti tó. Èyí tó fojú wa ráre lórílẹ̀‐èdè wa, ó ti tó. Torí ẹ̀ la ṣe ń pariwo pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣe gírí, ẹ jẹ́ á ta mọ́ra. Àsìkò ti tó láti gba òmìnira. Bẹ́ẹ̀ ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣàtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó wá láòní délé ńkọ́, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi la fi ń kí yín pé ó dàbọ̀.